Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
Tada, tada. Hi guys, welcome to SMC with Arewa. I don't want to take too much of your time. I'm sorry. I'm sorry. I'm not going to take waste, too much of your time. Concerning the show I did yesterday concerning Saoty Arewa and the voice note of the ex-wife that I played. A lot of you people call me and start saying, "Arewa, we could not hear what the woman was saying. You were talking in between way too much. The audio wasn't too clear for them." And like they didn't understand the story. That before I say I want to continue, that I should try to play that voice note from beginning to the end and not say anything in between, so they can grasp the content of what the woman was saying, that mo ti sọ̀rọ̀ jù in between show tí mo ṣe lánàá yẹn, so àwọn ò get nǹkan tí woman yẹn sọ because mo kàn, I'm just talking in between. So mo wá ní, "Okay, no problem, let me replay it." I'm going to play it full and not say anything in between. But before I play it, I'm not going to put advert as well, so that ẹ má bàa lè gbọ́ délẹ̀, ẹ ní wá interrupted. So, but before I play it full, let me quickly say something and additional information before I play it. Now, the woman, for those of you that don't understand, this man, Saoty Arewa, Abiodun, I think his name is Abiodun Saoty Arewa, is an Islamic musician and a quite very popular one. And this woman is I think supposed to be his second wife, like he's the second woman that gave birth. Òun ni obìnrin kejì tó bímọ fún. He previously had one woman, but according to this lady, very beautiful lady o, she said when she married Saoty, she lives in Ikorodu. Saoty does not live in Ikorodu, and she's the one that said she wants to live in Ikorodu. So Saoty actually, this is not as if she built that house. Bí Akíndé sọ Yorùbá dẹ̀ ni. So kò kí ṣe pé bóyá ó kọ́ woman yẹn ó nígbà tóun fẹ́ òun lóbìnrin kejì tó bímọ fún Saoty, obìnrin kan ti kọ́kọ́ bímọ fún tẹ́lẹ̀ kóun tó pàdé ẹ̀. Ó dẹ̀ wá ní wípé ìgbà tí òun fẹ́ Saoty, pé Saoty ò ní nǹkan kan, pé wọ́n mọ́tò kan ló ń lò ńgbà yẹn, pé Saoty òun dẹ̀kẹ̀rẹ̀ òun ti ń lo mọ́tò tó jẹ́ pé kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta kóun tó mọ Saoty, ẹ̀yìn Abíọ́dún Saoty Arẹwà tó ń kọrin. Ó dẹ̀ wá ní ó dẹ̀ tún tẹ̀síwájú, ó ń sọ wípé according to the additional information that this particular woman works with the government then, so she's well to do, and she's also into business, ó tún tajà, and she always travel overseas, UK, ó máa ń travel gan lamẹ́ríkà, ó máa ń travel, ó ti máa ń travel abroad kó tó mọ Saoty rárá rárá. So òun ló ń gbé ní Ìkòròdú ló ń gbé, òun ló náà fẹ́ gbé, kò yẹ pé ilé tó ń gbé ní Ìkòròdú pé bóyá òun ló kọ́ o, rárá o, gẹ́gẹ́ bó ṣe bá ṣe gbọ́. So ìgbà tó mọ Saoty, Saoty ò ní nǹkan kan, But woman yẹn wà okay, owó ẹ̀ jí, ó ń ṣe business, ó dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, ó dẹ̀ ń travel overseas láti lọ rajà, láti máa tajà kó tó mọ Saoty. Saoty kó lọ sí ilé woman yẹn ni. So Saoty packed to that woman's place at Ikorodu. So they were staying there. Now the problem started when a friend of that woman, ọ̀rẹ́ woman yìí tó wà ní ṣé UK àbí America lọ́nà tí ẹ wà. So ọ̀rẹ́ yẹn ó fẹ́ ra àwọn nǹkan kan bíi ẹran, ata, I mean, àwọn nǹkan kan ní Nàìjíríà. So ó wá send owó yẹn sí woman yìí. Woman yẹn wá ra gbogbo ẹ̀. Saoty fẹ́ travel nígbà yẹn, ó wá gbé fún Saoty pé kó bóun gbé fún ọ̀rẹ́ òun. So ọ̀rẹ́ yẹn ń jẹ́ Yínká. So Yínká yẹn send owó sí ọ̀rẹ́ ẹ̀ Nàìjíríà pé mo fẹ́ ra àwọn nǹkan báyìí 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 báyìí. Ó wá rà á, ó wá gbé fún Saoty pé kó bóun gbé fún un torí Saoty fẹ́ travel nígbà náà. So nígbà tí Saoty máa, unknown to that woman, nígbà tí Saoty máa gbé lọ, before you know it, oyún ni wọ́n gbé wá. Nígbà tí Saoty máa dé, Saoty ti lọ bá ọ̀rẹ́ woman yẹn sùn, ọ̀rẹ́ ìyàwó ẹ̀ yẹn tó bá ó mọ̀ pé ìyàwó ẹ̀ ló gbé nǹkan fún pé gbà bá mi gbé fọ́rẹ́ mi. Nígbà tí Saoty máa débẹ̀, Saoty bẹ̀rẹ̀ lọ máa fẹ́ woman yẹn tó ṣe kíni, tó fún woman yẹn ní o. That same trip got that lady Yinka, that his wife's friend that he was asked to deliver some item to. He impregnated that lady. He came back with pregnancy. Bá mi gbé nǹkan fọ́rẹ́ mi. Ó lọ àlọ́ tó rí ìgbà tó máa dé, oyún ló gbé bọ̀, ó ti fún lóyún. So when that lady gave birth, and that lady, according to the woman, ọ̀rẹ́ ẹ̀ yẹn ó ti bí ọmọ fún bàbá mẹ́ta, ọkùnrin mẹ́ta ni lady yẹn ti bímọ, ó ti bímọ mẹ́ta, ọkùnrin mẹ́ta dẹ̀ ló bí àwọn ọmọ yẹn fún. So Saoty gbé nǹkan lọ fún un, bí Saoty ṣe fún woman yẹn lóyún nìyẹn, ìyẹn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ o. Nígbà tí yẹn máa bímọ, lady yìí ó ní òun ò kí Yínká kú ewu ọmọ. Ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, which is quite understandable. Kò kí kú ewu ọmọ. Saoty wá ń ro ẹjọ́ ẹ̀ kiri pé wáyé tí ó ṣe ní kí igbá kan wá, ọ̀rẹ́ mi ni ó lọ fún ọ̀rẹ́ mi ní oyún, mo ní kó bá mi gbé nǹkan fún, ó lọ fún lóyún. So ibi tí problem tó ti ń kọ́kọ́ bẹ̀rẹ̀ nínú ilé wọn nìyẹn. At the end of the day, lady yẹn mọ̀ pé yẹn tó fún lóyún yẹn kò gbé Nàìjíríà, àwọn ló bèzì sí, but ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni. So obviously, pẹ̀lú kan tó ṣẹlẹ̀ yẹn, friendship yẹn ti cut. Now later on, for Saoty to justify himself, ó bá ṣe kí ni, ó bẹ̀rẹ̀ sí ní parọ́, ó mú story ilẹ̀ pé ẹ ìyàwó òun ó fògùn sínú oúnjẹ ẹ, òun wá ní kó jẹ ní òun ní káwọn ọmọ jẹ ní òun ní káwọn ọmọ má jẹ, ó lóun náà ò jẹ igbá kan àwo kan, ó parọ́ mọ́ òun, trying to paint the woman bad, you understand? So ó ní ọ̀rọ̀ yẹn gan, Alhaji Muri Thunder, bóyá Muri Thunder tó ń kọrin, that one too is a musician, òun ló bá wọn dá sí ọ̀rọ̀ yẹn nígbà náà, nígbà tí ọkọ parọ́ mọ́ wípé ẹ pẹ́pẹ́ sí o, ó fògùn sínú oúnjẹ fóun o, igbá kan àwo kan o. Lady yẹn wá ní pé gbogbo ibi tóun lọ náà, wọ́n sọ fún òun wípé because ìgbà tóun kóun tó fẹ́ Saoty, òun wà òkè. Ìgbà tóun fẹ́ Saoty tán, everything bẹ̀rẹ̀ sí ní turn upside down fún òun. Saoty wá ń gùnkè. Ó ní ìgbà tóun máa fẹ́ pé ilé wọn gan, òun lòun fún wọn lówó. Ó ní ilé, ilẹ̀ ilé tó rà àmì tó kọ́, òun lòun dá àjọ tóun kó owó yẹn fún. Ilé yẹn ni Saoty ti fún the other woman tó fẹ́ lè ní o. Ilé tó jẹ́ pé woman yẹn ni ó kówó lẹ̀ tó fi kọ́, according to woman yẹn. So mo ń fi additional extra tẹ́ bá máa gbọ́ voice note yẹn, mi ò ní sọ̀rọ̀ in between, so you can, although I'm going to an advert will play before this, then after that no advert, then you listen to the voice note. I'm just adding this information so that the voice note will be clear, you will understand better. For those of you that said I should redo, I should replay it, I should redo the show, that they don't understand. So this is why I'm doing this. So the woman now said gbogbo ibi tóun lọ, not one, not two, not three, wọ́n ní Saoty ń lo ìràwọ̀ òun, destiny ó pé Saoty ń lo ìràwọ̀ òun ni. Ṣé ta ló máa gbọ́ yẹn náà tínú ẹ̀ máa máa dùn? So àwọn ibi tí problem ti ń wọ ibẹ̀ yẹn nìyẹn.
Saoty wá lọ parọ́ ẹ pẹ́pẹ́ sí ó yan àlè. Ó ní òun ò yan àlè, pé Saoty gbé òun àti ìyáálé òun lọ síbi táwọn ti lọ búra, táwọn ti lọ múlẹ̀ pé àwọn ọkùnrin kankan gbọdọ̀ gorí àwọn. Ẹni tó ń kọ orin mùsùlùmí nìyẹn o. So ṣé irú ọkọ bẹ́ẹ̀ yẹn wá nìyẹn máa dóko mọ́ lára? Kò possible. So continue like that. Ẹ ó fògùn sóúnjẹ, ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ó ṣàpá irọ́ mọ́ woman yẹn. Ok, ó wá lóun ò fẹ́ woman yẹn mọ́. Woman yẹn dẹ́ni kò sí wàhálà. Woman yẹn bí ọmọ méjì fún obìnrin méjì. Ó ní tó yẹ pé Saoty tó yẹ pé ó bá ọmọ ẹ̀gbọ́n ẹ̀ sùn, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó bá sùn yẹn, ọmọ kékeré, that child is a minor, and that child, ọmọ ẹ̀gbọ́n yẹn ti ń gbé lọ́dọ̀ ẹ̀ láti kékeré, ló ti gbọ́ ọmọ yẹn tọ́, ló ti ń gbé lọ́dọ̀ Saoty. Ó ní Saoty, excuse tí Saoty máa give ni pé ìfẹ́ àfẹ́jù, too much love, ló ṣe bá ọmọ yẹn sùn. Ó ní ẹ̀gbọ́n Saoty tó bí ọmọ yẹn wá gégùn fún Saoty pé gbogbo àwọn ọmọbìnrin tó bá bí, òun ló máa jábàálẹ̀ wọn. Ó ní tóun bá parọ́, kí Saoty jáde kó wá já irọ́ òun, tó lóun ní evidence gbogbo nǹkan tóun sọ. Ó ní kódà ọmọ àbúrò òun gan, màmá òun ti ká Saoty pẹ̀lú ọmọ yẹn. Òun dẹ̀ rí àwọn chat messages tó ń send sọmọ yẹn, "Don't worry, I will teach you how to kiss, I will romance and stuff like that," kìnìkan kìnìkan, ọmọ kékèké. Ó ní ìyá òun ká Saoty pẹ̀lú ọmọ àbúrò ti tòun, apart from ọmọ ẹ̀gbọ́n títí ẹ̀ tó bá sùn, tó ń kó bá sùn fún lójú lójú méjèèjì for more than 4 years ló fi bá ọmọ ẹ̀gbọ́n ẹ̀ yẹn sùn. Ìgbà tó ẹ̀gbọ́n yẹn máa gbọ́, ẹ̀gbọ́n yẹn gbé, ó dà pé problem yẹn ṣẹlẹ̀, ẹ̀gbọ́n yẹn wá gbé ṣépè, ó wá gégùn lé lórí pé gbogbo ọmọbìnrin tó bá ti ṣe mọ̀ ibi tara nìyẹn náà máa fi sọ̀rọ̀, ọmọ ẹ, ọmọbìnrin mi tó ń gbé lọ́dọ̀ ìwọ àbúrò mi, tó wá bẹ̀rẹ̀ sí ní bá ọmọ mi sùn, nǹkan burúkú nìyẹn o. Tí Saoty bá ṣe gbogbo nǹkan tá a sọ lẹ̀, nǹkan burúkú ni o. This is not a and this and they gave Saoty honorary doctorate award, I mean award o. Wọ́n fún ní honorary title yẹn o. Imagine o, kí ni kí ló mẹ́? Well, anyway, wọ́n ń rà á ni, so kò sí big deal. Ẹni tó bá fún honorary title, it's not a big deal. It's just a title. It's totally meaningless. It has no meaning. It does not mean, even MC Oluomo sef, do not forget pé wọ́n fún ní honorary title náà, so kò ní meaning jàre. Èmi ò count it to be a big deal anyway. People buy it, so it's not new. Even uneducated ẹlòmíì tó lè MC gan, MC Olúọmọ agbèrò gan gba ọ̀nà ẹ̀, ó gba kí ló ti ń pè title doctorate kìíní, title tó ń gbé fún wọn kìíní. It's just a pẹpẹ yagun, kò ní meaning anyway. So those are the things that that woman, those are the additional information. He impregnated her friend that they grew up together. Ó ní ọ̀rẹ́ òun táwọn jọ ṣe kékeré ni Yínká yẹn, ọ̀rẹ́ òun tí wọ́n ní òun ra nǹkan kókó bóun, òun yẹn send owó sóhun kóun bá òun ra àwọn nǹkan kan. Òun ò dẹ̀ travel lákòókò yẹn, Saoty fẹ́ travel, bàbá mi gbé fún Yínká ọ̀rẹ́ mi. Nígbà tí Saoty máa dé, oyún ló gbé dé, ó fún Yínká lóyún. Yínká bímọ, wọ́n sọmọ lórúkọ, òun ò kí Yínká, òun lógún bẹ̀rẹ̀. Wáyé tóun ò ṣe ní kí igbá kan àwo kan, kí lóun fẹ́ kí fún? Before you know it, Saoty parọ́ mọ́ òun pé òun fògùn sóúnjẹ fóun, tó dìjẹ́ pé irọ́ ni. Ṣé you understand? Ó gba mọ́tò ẹ̀, ó ta mọ́tò, ó ṣe gbá, ó ṣàgbọ̀n, ó bá àbúrò ẹ̀ sùn, ó ṣàṣe gbogbo ẹ̀. Ó wá lóun ò fẹ́ òun mọ́. Òun dẹ̀ sọ pé kò sí kó ní kálukú máa lọ́n lọ tiẹ̀. Saoty ò dẹ̀ tọ́jú ọmọ, àwọn ọmọ, gbogbo ọmọ tó bí fún Saoty ò mọ bó ṣe ń jẹun, débi kó fẹ́ mọ bó ṣe ń sanwó school, débi kó fẹ́ ṣe anything. That is everything that people that call me to explain to me about the woman. Àwọn nǹkan tó tún fi kún nìyẹn. Although wọ́n send a lot of voice note, but mi ò fi kò mo fẹ́ play gbogbo ẹ̀ jàre. Anyway, let me play that voice note and then we'll proceed.
Ibi tí Saoty Arẹwà ti ń sọ, tó ń sọ pé bí ìyá bá ṣe rí bó ṣe ń ṣọmọ ẹ̀. Ẹ sanwó ilé láàgbé kò jẹ́ fún ọmọ yẹn ti pé ọdún 1 àti oṣù 3 báyìí. Ọmọ yẹn wà lóṣù 2 ní Saoty ti fún wọn lówó oúnjẹ gbẹ̀yìn.
Ta ló ń ṣépè?
So kò ń sanwó ilé láàgbé, kò jẹ́ sanwó. Ibi tí Saoty Arẹwà ti ń sọ, tó ń sọ pé bí ìyá bá ṣe rí bó ṣe ń ṣọmọ ẹ̀. Alhaji Muri ló wá parí ìjà fún ọ̀rọ̀ bá ní ẹsẹ̀ 6 kò dùn mí.
Etí Ó pọ̀.
Tó gbà tó tó yá, ó ní bí ìyá bá ṣe rí lọ́ ṣe ń ṣọmọ ẹ̀. Gbogbo nǹkan tí mi ń sọ yìí ló wà documented, ó ní evidence. Ibi tí Saoty Arẹwà ti ń sọ, tó ń sọ pé bí ìyá bá ṣe rí ló ṣe ń ṣọmọ ẹ̀. Ọmọ kékeré tí mo bí fún, ọmọ yẹn ti pé ọdún 1 àtòṣù 3 báyìí. Ọmọ yẹn wà lóṣù 2 ní Saoty ti fún wọn lówó oúnjẹ gbẹ̀yìn. So kò ń sanwó ilé tá à ń gbé, kò dẹ̀ sanwó school ọmọ ẹ̀. Gbogbo yẹn ti wá ṣẹlẹ̀ tó dẹ̀ wọ̀n sí bọ̀dá ẹ̀, torí ó ti sọ bọ̀dá ẹ̀ di ọ̀tá sí pé torí ìyàwó bọ̀dá ẹ̀ invite mi lọ party, ó ní bọ̀dá òun bọ́ta òun ṣe. Ṣé mo pé mo ti tún di ọ̀tá Saoty báyìí? Saoty ń parọ́ wípé Alhaji Muri ló wá parí ìjà fún èmi àtòun gbà tí mo fún un lógún jẹ. Ẹ lè bèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ Alhaji Muri o. Ìjà tó wá parí, mummy ẹ̀ wà ń bẹ̀, Lékè wà ń bẹ̀, bọ̀dá ẹ̀ tó wà lájà. Wọ́n wá sílé ní wípé mi ò yọ̀ fún ọ̀rẹ́ mi tí bí ọdún fún lóyún, ìyẹn Bísóyè, tó jẹ́ pé bàbá mẹ́ta ọmọ mẹ́ta ló bímọ fún. Aláàjì ní ọkọ kẹta, kò sí ìdókan ti tèmi pẹ̀lú ẹ̀. Ọ̀rẹ́ ni wá, àjọ lọ sí secondary school ni. Kódà nígbà tí mo lóyún àbíbá, ó fi nǹkan ránṣẹ́ sí mi. Nígbà tí Bíọ́dún lọ sí London yìí tó fi mú Yínká dání, èmi ni mo lọ gba gbogbo ẹran àti cream tó fẹ́ rà. Èmi ọ̀dọ̀ mi ló send àwọn owó yẹn sí tí mo kó fún Bíọ́dún tó fi gbé lọ. Gbà tí máa dẹ̀ bá dé, oyún ló dé. Bọ́n wọn ṣe máa ń fi ọlá jiyàn ní mi ìtú mi ìbínú. Torí pé mi ìyọ̀ fún lady yẹn kó bímọ ló fàjà. Wọ́n fi ni wọ́n fi kóra wọn wá sílé mi gbà yẹn. Tó fi wá pariwo lé mi lórí wípé kí ló dé, Saoty sọ pé èmi ẹ ẹ ẹ mo fẹ́ pa òun. Mo dẹ̀ sọ pé mi ì pa. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn ni wípé lóòótọ́ mo lọ sí ilé pásítọ̀, ọ̀rẹ́ mi mú mi lọ ilé pásítọ̀, wọ́n ní Saoty ń lo kádàrá mi. Ta ló máa gbọ́ pé wọ́n lo kádàrá wọn? Tó dẹ̀ jẹ́ pé kó tó di pé mo fẹ́ olórí burúkú bàbá àwọn ọmọ mi yìí, kó tó di pé mo fẹ́, Ọlọ́run ọba ó gbé gbọ̀wọ́ mi sókè, mo ti lo mọ́tò mi tó jẹ́ bọ̀dá ẹ̀ mọ̀, Jubril mọ̀, ọmọ àbúrò ẹ̀ náà. Mo fẹ́ tó gbé Kòròdú, èmi ni mò ń gbé Kòròdú, èmi ni mo sọ pé mo fẹ́ Kòròdú tó fi wá sí Kòròdú tá a fi fẹ́ra wa. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi ò mẹ́jọ́ rò ó, àmọ́ mo mọ̀ wípé Ọlọ́run ọba ló máa dá nǹkan. Oríṣiríṣi ló ti lè sọ fún everybody, àmọ́ mo mọ̀ pé tó bá dájọ́ ayé ò bá dá dáadáa, tọ̀run ńkọ́, ó máa dá. Wọ́n dẹ̀ sọ wípé ẹni tó bá ń ba èèyàn jẹ́, níjọ́ tó bá dẹ́kun bàjẹ́ èèyàn yẹn, Ọlọ́run á wá èèyàn tó máa ba ayé ẹ̀ jẹ́ títí tó máa fi kú, ó máa rántí ẹ̀. So ó wá dé, wọ́n lu kádàrá mi, bí ọdún lu kádàrá mi, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe ibì kan, kì í ṣe ibi méjì, kì í ṣe ibi mẹ́ta, kì í ṣe ibi mẹ́rin. Orúkọ mi, ẹ mọ orúkọ mi, ẹ mọ orúkọ Azeez Abiodun o. Tó bá ṣe pé ọ̀rọ̀ tí mi ń sọ yìí kò bọ́ sí ọ̀tẹ̀, ẹ jẹ́ mú orúkọ àwa méjèèjì yẹn lọ, ẹ kò lọ bèrè lọ́wọ́ ibi tẹ bá mọ̀ wípé ẹ lè bèrè sí ní àwọn tó tún ní tó mọ̀ jù wá lọ. Ẹ bèrè, tó bá ṣe pé irọ́ ni mo pa, ẹ wá fi yẹn dá mi lẹ́jọ́. Òun ló ṣẹlẹ̀. Ó tún wá sọ wípé èmi ọ̀rí mi bì kan bí mò ń ṣèrànù. Ṣé ẹni tó gbé búra fẹ́mi àti ìyá àbíbù nìkan? Olórí ọmọdé wó ìwà lẹ́pẹ̀ wípé àgbọ̀dọ̀ dókò mi, ọkùnrin ò gbọdọ̀ súnmọ́ wa, àwọn ọkùnrin ò gbọdọ̀ ṣe kankan. Ṣé òun ni mo fẹ́ dókó nínú ilé ẹ̀? Ó tún wá parọ́ pàpà bárì, ó ní mo bú mummy òun. Èmi ò bú mummy ẹ̀ o. Mummy Saoty ò lè sọ pé wọ́n wojú ìgbà kan ni mo bú òun.
Ṣebí
Ìyá mi, mo lè bú ìyá ẹ̀, ìyá ò jù yá lọ. Nígbà tí mi àti ẹ̀ ń jà, ó ti lóye gbà ó tẹ̀lé pọ̀ mọ̀ bọ̀dá ẹ̀gbọ́n àtọwọn àbúrò ẹ̀ lè testify pé bí ọdún máa ń bú ìyá àwọn ìyá ìyàwó ẹ̀ kò jọ lójú. Ìjọ tó wá ṣe wá fún ọ, ó wàá ní oyún ni o, oyún mùyíbà. Èmi àti ẹ̀jọ̀ ọjà, ó bú ìyá mi, èmi náà bú ìyá ẹ̀.
Ṣé ń gbọ́ dáadáa?
A dẹ̀ tó wá parí ẹ̀ kó tó di pé mo bímọ. Ìyá náà ló wá tọmọ nínú ilé mi o. Ìyá tó ń sọ, èmi ni mo sọ pé mo fẹ́ Kòròdú tó fi wá sí Kòròdú tá a fi fẹ́ra wa. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi ò mẹ́jọ́ rò ó, àmọ́ mo mọ̀ wípé Ọlọ́run ọba ló máa dá nǹkan. Oríṣiríṣi ló ti lè sọ fún everybody, àmọ́ mo mọ̀ pé tó bá dájọ́ ayé ò bá dá dáadáa, tọ̀run ńkọ́, ó máa dá. Wọ́n dẹ̀ sọ wípé ẹni tó bá ń ba èèyàn jẹ́, níjọ́ tó bá dẹ́kun bàjẹ́ èèyàn yẹn, ẹ jẹ́ mú orúkọ àwa méjèèjì yẹn lọ, ẹ kò lọ bèrè lọ́wọ́ ibi tẹ bá mọ̀ wípé ibi mẹ́ta títí ibi mẹ́rin. Orúkọ mi, ẹ mọ orúkọ mi, ẹ mọ orúkọ Azeez Abiodun o. Tó bá ṣe.
Fún yìí, ìyá tèmi àti wọn close ni. Nígbà tí màá kọ́kọ́ fẹ́ Saoty, wọn ò fẹ́ rẹ́ ìta ilé wọn yẹn, ìta níbi ìta, èmi mo send 30,000 sí ìyá wọn tó fi rẹ́ ìta yẹn. Fíríjì tó ń lò yẹn, èmi ni mo rà á fún ìyá yẹn tí owó Saoty ò pẹ̀lú Saoty ò ní ₦1 nínú kíchìnì mi àti yàrá mi.
Fún
Ṣó ti yé? So ẹ lè tún confirm eléyìí lọ́wọ́ kó pé ₦500,000 kí ilé yẹn ó lè pọ̀ sí ₦500,000. Owó àjọ tí mo gbà ní, èmi ni mo kó lọ fún kówó pé Saoty ò dá padà fún mi dèní o. Gbogbo àwọn owó mi já mi fún owó ilé yẹn, ó wà ní ọwọ́ ẹ̀, ló sọ fún mi pé ilé ọ̀hún ọmọ mi ni, kò dá padà fún mi lẹ́nìí o. Mattress tí mo rà nígbà yẹn, Saoty gba mattress yẹn lọ́wọ́ mi, kò fún ₦1 kún mattress mi o. Ó ta mattress mi ló fi ra mọ́tò yẹn fún mi. Mọ́tò tó dẹ̀ rà fún mi, mọ́tò tó rà fún mi, ó wá tún tà níjọ́ tó sọ pé mi àti ìyá mi bù àbúrò tó fi fẹ́ yàwó kẹrin. Mo bá tún sọ fún pé owó mọ́tò mi, owó mattress mi, ṣe kó má dá padà. Ó ní kí mi lọ wá ibi tèmi àti wọn ti kọ written agreement pé mo òun gbowó lọ. Ó tún fún òun tẹ̀ fọ́ lọ́wọ́n ọba. Ó tún yá o, ó tún wálé, ó tún ní òun ò sanwó ilé mọ́, òun ò sanwó oúnjẹ òun ọmọ mọ́, owó school nìkan lòun wá san. Ó tún gbà bẹ́ẹ̀, ó sanwó school ẹ̀kan, ó bá sá, ó bá ní òun sanwó school mọ́. Owó school ẹ̀kan yẹn, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ bọ̀dá ẹ̀ ní ló bá wa gbẹ ẹ̀kan yẹn, ó pin kélekèlé náà ló bá ní òun sanwó school ẹ̀. Mo fẹ́ gbé lọ sí welfare, mo ní ọ̀wọ́n tó fẹ́ kọjá fún mi, àmọ́ mo ń ro tàwọn ọmọ tèmi bí fún. Ṣé ni tó jẹ́ pé àti gbé orúkọ ẹ̀ lọ sí welfare, àbí kí n gbé lọ sí social media, àbí kí n gbé lọ fún àwọn blogger kan, òun ni ọ̀tá mi lára, òun ni màá wá fẹ́ fún lógún jẹ pé kó kú dànù. Kí ni èrè níbẹ̀? Ṣé inú ilé mi rẹ́ǹtì tí mo wà ni mo ṣe fẹ́ bá? Àbí nítorí kí ni? Kí ló ṣe fún mi? Kí ni mo achieve lọ́wọ́ ẹ̀ látijọ́ tí mo ti fẹ́ látọdún 8?
Kábíyèsí.
Ẹni tó mọ̀ ìyá mi bá ń sìn, wọ́n máa rò wípé à bí ọdún ló sọ ti báyìí náà, mo ti ń ṣiṣẹ́ kí n tó fẹ́ bí ọdún.
So Saoty
Second hand ni mọ́tò tó ń lò nígbà tí màá mọ bí ọdún, bọ̀dẹ́ ẹ̀ ló gbé fún. According to story gan, kò sanwó fún bọ̀dá ẹ̀.
So
èmi fowó mi ra mọ́tò mi ni kí n tó lè ṣe mọ́tò mẹ́ta tí mo ti lò kó tó di pé mo pàdé ẹ̀. Àwọn jùlọ wọn á máa sọ, wọn máa sọ, ẹ̀rí á máa tẹ̀lé nígbà tí màá mọ bí ọdún. Àmọ́ mo fẹ́ mi ìfẹ́ fà lọ sí anywhere, torí pé mo mọ̀ wípé bí ọdún fúnra rẹ̀, òun ló mọ nǹkan tó ṣe tèmi àti ẹ̀ fi wà. Àmọ́ pẹ̀lú bí Bíọ́dún ṣe ń bọ̀, mo dúpẹ́ fọlọ́run ọba, èmi ò gbé. Àmọ́ pẹ̀lú bí Bíọ́dún ṣe ń bọ̀ ọmọ àǹtí ẹ̀ sùn, tèmi àti ẹ̀ fi wà. Àmọ́ ó yí Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run ọba, tèmi ò gbé. Pẹ̀lú bí Bíọ́dún ṣe ń bọ̀ ọmọ àǹtí ẹ̀ sùn, ọmọ àǹtí ẹ̀ agbóbìnrin wá nulẹ̀ múmìnà, àìmọye oṣù 9 ló fi ń dún ọmọ yẹn mọ́nú kápẹ́ẹ̀tì nínú ilé tó ń gbà fún ọmọ yẹn. Á tún gbé ọmọ yẹn wá sínú ilé tèmi, á máa bọ́ ọmọ yẹn sùn nínú ilé. Á tún wọnú yàrá mi, á tún ní màá ti sùn mọ́jú, màá sùn sínú yàrá lóde alẹ́ tó máa ní kọ́ ọmọ yẹn wá bá wa ṣeré. Bí ọdún àmà dún ọmọ yẹn mú. Ọmọ àǹtí sùn, ọmọ àǹtí ẹ̀, ọmọ àǹtí ẹ̀ sùn, ọmọ àǹtí ẹ̀, ọmọ àǹtí ẹ̀ sínú ilé tèmi, á máa bọ́ ọmọ yẹn sùn nínú ilé mi.
This is incest.
Á tún ní màá ti sùn mọ́jú, màá sùn sínú yàrá lóde alẹ́ tó máa ní kọ́ ọmọ yẹn wá bá wa ṣeré. Bí ọdún àmà dún ọmọ yẹn mọ́mì mi ti ká bí ọdún rí, which is ọmọ yẹn confirm. Jésù ní ọmọ kan nǹkan àbúrò ẹ̀ tó jẹ́ wípé tèmi àti ẹ bá ti jà báwọn ló máa bẹ́ẹ̀ kẹ́rù ní tó ní tí ìdúdé. Ó tún wá yá, ó tún ní ọmọ kan nǹkan, ó ní mi láìka kúrò, wọ́n á ṣe láìka ọmọ àbúrò ẹ̀. Ọmọ àbúrò ẹ̀ tó jẹ́ wípé tèmi àti ẹ bá ti jà báwọn ló máa bẹ́ẹ̀ kẹ́rù. Ìyẹn tó wá parọ́ fún mi, ìyẹn gbọ́ obìnrin wá sínú ilé mi, ó ní girlfriend òun tí mo dẹ̀ ń bá bí ọdún jà pé girlfriend àbúrò ò lè wá nínú ilé mi. Ó ní ṣé mo mọ̀ pé Yínká ò nífẹ̀ẹ́ àṣé girlfriend bọ̀dá mi, bọ̀dá ń dún ọmọ mọ́nú ilé mi. Ṣe ni pé ikú pa ni ọkọ tí mo fẹ́.
Ọ̀rọ̀ yìí pọ̀ o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Zainab náà, bí ìgbà tó ń Fẹ́ sẹ́lúlà bí sẹ́lúlà ṣe pè mí ní ẹ̀pẹ́ bí ọdún tó yàwó ìjọ náà ló gbà mí létí. Ẹ̀jẹ̀ ń yọ ọmú mi tó yọ ní kinní ni. Ó ń bẹ̀bẹ̀ ní pé òun ò ní ṣe bẹ́ẹ̀.
Cellular.
Evidence wà káàkiri. Tó bá jẹ́ pé mo jẹ́ oníjọ̀gbọ̀n, tó jẹ́ pé oní violent ni mí, èmi àti lura wa pamọ́ pẹ̀lú ìyá mi ṣe máa ń lura wọn yẹn. Àmọ́ mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ì fẹ́ wàhálà, mo máa ń gbójú kúrò nínú wọn. So kí wá ní kí ló wá dé bẹ́ẹ̀? Wọ́n fún àlè ló wálé ló ní òfẹ́ mi mo lè gbà alhamdulillah. Kí ló wá ń tẹ́ lára? Èmi ló jẹ́ máa kálukú ní kó sọ nǹkan tó bá wọ oníkálukú ní kó fi òun pa mi. I want my happiness. Ẹ̀mí mi dẹ̀ ni máa fi ṣèyá àwọn ọmọ mi yẹn. Ọkùnrin kò lè pa mí dànù. Òun choose nǹkan tó fẹ́ choose nínú life ẹ̀ ní kó ń dùnyàn. Oníkálukú ló ní life ẹ̀ láti live. Àmọ́ ẹ bá mi kìlọ̀ fún Bíọ́dún, ẹ bá mi kìlọ̀ fún Àṣìṣì tó ń jẹ́ Saoty Arẹwà, ibikíbi tó bá wù kó ti máa gbọ́ o. Ẹ bá mi kìlọ̀ fún kó má bà mí jẹ́ o. Bẹ́jọ́ bá ṣe rí ni kó rò ó, bẹ́jọ́ bá ṣe rí ni kó rò ó, torí tó bá bà mí jẹ́, ah, àgàgà yìí tó ń sọ wípé òun mo fún un lóògùn, òun ní kọ́mọ mi jẹ́ nú ẹ̀ àbí kémi jẹ́ nú ẹ̀, mi ní mi jẹ́. Àfi tó bá rí bẹ́ẹ̀ ni òbí irú nǹkan sí tìǹẹ́rù yẹn bá wáyé rí ni o. Ó ní kò ní ṣe ẹ̀sìn láyé àti ọ̀run o. Àmọ́ pé kò wáyé, ah, Àṣìṣe Abíọ́dún ọmọ Rámọ́tà, tó bá ṣe pé inú Rámọ́tà tó ṣe pé ó fi abẹ́ ẹ̀ báyìí fi bí ẹ̀, àbí wọ́n fi abẹ́ gbé jáde nínú inú ìyá ẹ̀ ni, ah, Àṣìṣe wàá ṣe ẹ̀sìn. Ah, ọmọ aláyé wá fi ẹgbà fún ẹ ní oúnjẹ, wàá ṣe ẹ̀sìn láyé, wàá ṣe lọ́run. Ọmọ ìwọ̀n abẹ́ ẹ̀ káàánú, wàá fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ pẹ̀lú òkú ọlọ́wọ́n bá ayé ayé á ní asa ara ní ẹ. Ibi lágbo òní ní bá ti ṣe òní lọ́nà gbígbà òtún nílò òtún nílò ojú rere ọlọ́run mọ́. Àfi tí bá fún ẹ ní òògùn jẹ ní òògùn jẹ ní o. Àmọ́ mi fún ẹ ní òògùn jẹ tó wá parọ́ mọ́ mi, ojú rere ọlọ́run ó ti kúrò lórí ẹ̀. Ìwọ ọkọ yìí ká kí ni ká tiẹ̀ ti máa sọ mélòó mélòó? Ìwọ ọkọ yìí ni àǹtí ẹ gé ègún fún bọ́ máa bá àwọn ọmọ ẹ̀ sùn ni. Nígbà tó mú ọmọ àǹtí ẹ̀ tó lọ gbà tó láti kékeré tó bá sọ̀rọ̀ fi àwa ní ìfẹ́ àníjù ni. Gbogbo nǹkan tí mo ń sọ yìí ni mo ní evidence o. Ṣé gbọ́ra ó ti ṣe irú ẹ̀ lọ́dọ̀ mi náà. Ọmọ àǹtí mi tó ń gbé lọ́dọ̀ mi, mo ti sọ fún rí, I can kiss you, I can romance you, but I cannot have sex with you. Tó kiss ọmọ yẹn, tó bá ṣe pọ́ ọmọ yìí o sọ ní kúrò nílé tí mo dé, tó bá kúrò nílé mi náà máa kúrò nílé. Àmọ́ màmá kó máa dì náà yẹn ni, àmọ́ màmá rókè lọ́pọ̀ ẹ̀. Ọmọ àti ọmọ ẹ̀, àwọn ọmọ tẹ̀mí ò ní pẹ̀lú kò dé nítorí àwọn ọmọ mi tẹ́lẹ̀ òbí bá bí fún ẹ tó jóbi ọ̀fìyà kọ́ odò ó wá nífẹ̀ẹ́ àlejò tí àǹtí ẹ̀yẹ wá gégùn fún ẹ wípé wọ́n ló máa bìfá jìnnà ọmọ ẹ̀. Àwọn ọmọ tẹ̀mí ò ní pẹ̀lú kò dé nítorí àwọn ọmọ mi tẹ́lẹ̀ òbí bá bí fún ẹ tó jóbìnrin. Ìwọ fún ààrẹ ló máa jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀. Wá sí ẹ̀sìn láyé, wá ṣe lọ́run. Ègúnkẹ́gùn ìwàkúwà tó bá fa wá rẹ o onídórí àwọn ọmọ tẹ́mi bá bí fún àti tẹ́lòmí inú bá bí fún ẹ, torí àwọn ọmọ yẹn wọn ò jẹ wọn ò ṣẹ, wọn ò ní jẹ́ ìyà àrùmọ̀dí lọ́wọ́ bàbá wọn. Àṣìṣe wàá jẹ̀yẹ̀, wàá kóyún ẹ̀ níṣu. Ayé àṣì ẹ pẹ̀lẹ́, wàá jẹ̀yà ẹ o. Àwọn jẹ́ ẹ̀tọ́ kínní kan fún ẹ. Mo mọ̀ wípé voice note tí mo ṣe, mo fẹ́ jẹ́ kó go viral ni o. Ìwọ máa yìí, mo fi Ọlọ́run tó bá ẹni tó bá mọ̀ kó sọ fún un. Níjọ́ tí bá tún gbọ́ irọ́ tó bá tún pamọ́ mi torí gbogbo àwọn voice note tí mo ní lọ́wọ́ tí ó gbóhùn ẹ sílẹ̀, gbogbo nǹkan àwọn àṣírí tó ti ní àti gbogbo nǹkan tó imagine, máa bẹ́ẹ̀ gbé lọ fún àwọn tó máa bẹ́ẹ̀ bluetooth ẹ̀ kárí gbogbo àgbáyé. Sórí orúkọ tó ń pọ́nlé yẹn, máa rí pé kò ní ju one week lọ tó máa tarnish down. Olórí burúkú ọkùnrin, ẹni àǹjí, ẹni àǹjírí, ẹni àǹjífẹ́, ẹni àǹjí kò láàárọ̀. Obìnrin ò gbọdọ̀ pàdé ẹ̀ láàárọ̀ kó sọ pé òun rọ́pò àbí kó padà sínú ilé kó mẹ́wàá. Mi ò pẹ̀lú wọn. Ṣó ti yẹ ọmọ àtìrò ní ẹ? Ìyá mi ọkọ kan ló fẹ́. Èmi ò mọ anybody, mi ò mọ anybody. Kò lè sọ̀rọ̀ sí mi lára, wàá máa bú ìyá mi ṣàkàṣàkàṣàkà. Wọ́n fi ṣí ẹ ni. Ṣé ó yá wèrè ni? Ìyá tiẹ̀ wá jọ ẹ́ lójú. Bí ìyá ṣe ń ṣe nìyẹn láti ìgbà tí ìjà yìí ti ṣẹlẹ̀. Ipa wo nìyá mummy yẹn kó mummy yẹn tó jẹ́ yí pé wọ́n sọ pé mummy yẹn, mo bú mummy yẹn,
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.